الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين، سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ asálátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad tòun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad, kí ìkẹ́ ni Ọlọ́run má jẹ́ ó fún ẹnì kọ̀ọ̀kan wa dẹ́rù, Ọlọ́run má jẹ́ ó fún ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n jẹ́ kí ó bu ẹnì kọ̀ọ̀kan wa dẹ́rù ọlẹ́nu ti Ọlọ́run. Àwa kí àwọn ẹni Ọlọ́run tí wọ́n náwó wọn sójú ọ̀nà ti Ọlọ́run ní ojúléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run, orí ajẹ́ ìjẹ́tán láti ọ̀dọ̀ Ọlọ́run tí a mọ̀ sí àlùbáríkà. Ọlọ́run bá dákun mọ́sà ìbá wa fi fún yín. Ẹ ń gbìyànjú lórí kí Islam kí ó ba lè máa ní ìdàgbàsókè. Ẹ ń gbìyànjú lórí kí Islam kó ba lè di tí ọmọdé yóò lágbọ́yé rẹ̀, àgbàlagbà náà yóò lágbọ́yé rẹ̀, obìnrin yóò lágbọ́yé rẹ̀, aráalé yóò lágbọ́yé rẹ̀, bẹ́ẹ̀ náà lára oko náà gbọ́dọ̀ lágbọ́yé rẹ̀. Orí eléyìí náà ni ẹ ti ń gbìyànjú, orí eléyìí náà lẹ ti ń sáré. Ọlọ́run bá wa tó ní ẹ̀san lọ́dọ̀, Ọlọ́run kó bá wa san yín lẹ́san tó péye o. Láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi tó dé, Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mú nǹkan wa, Ọlọ́run yóò san wá lẹ́san lóore. Àwa tọrọ fojúlé iṣẹ́ yìí, Ọlọ́run bá dákun má jẹ́ ó jóná láéláé, Ọlọ́run má jẹ́ ó parẹ́ láéláé. Gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run má fi wọ́n lẹ̀ nígbà kọ̀ọ̀kan o. Àwa tọrọ fún àwọn afáwa dòkítọ́rù wa Sheikh Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa kún yín lọ́wọ́ o, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan o. Gbogbo wàhálà tí à ń ṣe yìí, ọgbà àlìjẹ́nà Firdaus, Ọlọ́run bá dákun má ṣe bá wa fi ṣẹ̀san fún yín, ọlọ́run tí Ọlọ́run. Èyí tí wọ́n máa já kórí ọ̀rọ̀ wa ní ti dédé àkókò yìí, ọ̀hún náà ni káyàn lówó lọ́wọ́ kó má lè ná, káyàn lówó lọ́wọ́ kó má lè fi owó ní, kó má lè fi ṣàǹfààní fún àwọn ènìyàn, káyàn máa ṣe ahun pẹ̀lú dúkìá tọ́lọ́run kó lé lọ́wọ́, kó máa ṣe ahun fún ara rẹ̀, kó má lè náwó lé ara rẹ̀ lórí, àbí fún àwọn ìyàwó rẹ̀, àbí fún àwọn ọmọ rẹ̀, àbí fún àwọn aládùúgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí kẹ́yàn jẹ́ ahun èèyàn tọwọ́ rẹ̀ ò ní bọ́ sọ́dọ̀ ẹlòmíì, yóò sì máa fẹ́ kí ti àwọn ẹlòmíì náà kó máa wá sọ́dọ̀ tòun. Ẹ̀ṣùhù wal-bukhl. Bàbá wo èyí tí ń jẹ́ ahun, a rí wípé àwọn Yorùbá ní ahun ò gbádùn, bẹ́ẹ̀ náà ni aráalé ahun ò gbádùn, bẹ́ẹ̀ náà ni ahun gan ò gbádùn ara rẹ̀. Aráalé ahun ò gbádùn, bẹ́ẹ̀ náà ni ahun gan kò gbádùn ara rẹ̀. Nítorí wípé ẹni tá a pè láhun yìí, Kò ní lè náwó fúnyàwó, bẹ́ẹ̀ náà ni kò ní lè náwó fáwọn ọmọ, bèlè ká tó wá sọ àwọn ẹni tí wọ́n jẹ́ aládùúgbò rẹ̀. Bẹ́ẹ̀ náà kò ní lè náwó fún ara rẹ̀. Ahun lélẹ́yìn. Ẹ̀rí ìròyìn yìí lára àwọn ìròyìn kan tó jẹ́ ìròyìn èébú ni. Lára ìròyìn kan léyìí tí ọ̀dà ni. A gbọ́dọ̀ ròyìn ọmọlúwàbí èèyàn pẹ̀lú pé ahun ni, ẹni tí ọ̀dà ni. Ká wá fún owó mọ́wọ́ ká má lè ná, lẹ́yìn tó sì jẹ́ pé ibi tá a fẹ́ náwó sí ní bẹ́ńlẹ̀ yìí, lẹ́yìn tó sì jẹ́ pé ìnáwó yìí ń tọ́pọ̀ dandan lọ́rùn wa tá a gbọ́dọ̀ ná ni. Lápèjúwe, kọ́kọ́ náwó fúnyàwó rẹ̀ ń tọ́pọ̀ dandan ni, kọ́kọ́ sì ní lọ́wọ́ kó má lè ná. Kọ́kọ́ náwó fún kí bàbá náwó fún ọmọ rẹ̀ ń tọ́pọ̀ dandan ni, kí bàbá wá lówó lọ́wọ́ kó má lè náwó fọ́mọ rẹ̀. Á rí i pé lára ìròyìn tí ó yẹ kí wọ́n fi ròyìn ọmọlúwàbí èèyàn ni. Gbogbo ẹni tí ó bá ti wá gbà ròyìn bẹ́ẹ̀ wípé àwọn èèyàn ni, ẹ rí i pé bó ti ṣe lè wù kó lówó lọ́wọ́ tó, yóò máa lo ìgbésí ayé tálákà ni ó máa lò, ìgbésí ayé ẹni tí ò ní ni ó máa lò. Kọ́dà àwọn ẹni tí wọn ò ní, wọ́n tiẹ̀ tún lo ìgbésí ayé tó dáa ju tiẹ̀ lọ sáwọn òkúkú ní tẹ́lẹ̀. Ìgbésí ayé tálákà ni ó máa lò. Nítorí pé pẹ̀lú bó ti ṣe lówó lọ́wọ́ yẹn, pẹ̀lú bówó ti ṣe pọ̀ lọ́wọ́ rẹ̀ tó, illa annahu la yunfiquha illa la fil halali wala fil haram. Ṣùgbọ́n kò ní ná síbi ń tọ́da, bẹ́ẹ̀ náà ni kò ní ná síbi ń tọ́lọ̀ ń ṣe léèwọ̀. Yọ kà di owó ní mọ́wọ́ ni, owó ni yọ máa bẹ lápamọ́ ni, kò ní lè ná ń bẹ̀, nítorí pé àníyàn rẹ̀ náà ni pé bóun bá ná ní ìṣe owó ni yọ tán. Ẹ̀rí àwọn èèyàn yóò máa bẹ nínú wàhálà àti ìdààmú ní gbogbo ìgbà, nítorí pé ní gbogbo àárọ̀ èyí náà ni àdáhùn yóò máa dé bá, gbogbo ìgbà náà làdáhùn yóò máa bá. Nítorí kíni? Nítorí wípé kò ná owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ìrònú lórí pé báwo lowó ṣe fẹ́ máa lékún nìkan náà, ẹ̀yìn náà ni tí tó wà lẹ́mìí rẹ̀. Ẹ rí wípé látara pé tí ń ronú pé kówó sá máa lékún, kówó sá máa lékún, ìyá padà kó bá ọpọlọ rẹ̀, ìyá padà kó bá. Wa qad harrama al-islamu hadhihi sifa. Bàbá wo irú ìròyìn yìí, a rí i pé Ìsìláàmù ṣe léèwọ̀, ọmọlúwàbí èèyàn àgbọ́dọ̀ ròyìn rẹ̀ páhùn ni. Ìsìláàmù ní ọ̀dà. Idh qala Allahu azza wa jalla fi kitabihi al-aziz. Lẹ́yìn tọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'ani alápọ̀nlé. Ọlọ́run ní wa amma man bakhila wastaghna wa kadhaba bil husna fasanuyassiruhu lil usra. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n fi owó wọn fi ṣàwọn, wọn ná lórí ìyàwó, wọn ná lórí ọmọ, wọn ná lórí àwọn aládùúgbò wọn, àwọn èèyàn bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wọn, ẹkún tí wọ́n bá wọlé wọn, ẹkún ní náà ni wọ́n tún padà bá jáde. Wa amma man bakhila wastaghna, ẹni tó fọwọ́ rẹ̀ fi ṣáwọn ní ìkẹta kó sí i lọ́wọ́. Bẹ́ẹ̀ bákan náà kọ̀ọ̀ka tí ń jẹ́ ẹ̀san alkiyama èyí tí ń bẹ níbi pé ká náwó sójú ọ̀nà tí Ọlọ́run kò jọ ọ́ lójú, nítorí pé ń tó bá náwó sójú ọ̀nà tí Ọlọ́run, àdéhùn tí ń bẹ ńlẹ̀ lórí wípé á san lẹ́san. Irú ẹ̀san tí wọ́n ń bẹ ń bẹ yìí kò jọ ọ́ lójú náà ló jẹ́ kó háwó rẹ̀ mọ́ ọwọ́, kó má lè ná fún àwọn ènìyàn, kó má lè ná fáwọn ìyàwó rẹ̀, nítorí pé ìtọ́ bá ná lórí àwọn ìyàwó rẹ̀ gan, bá bá dà níyẹn sàrà, wọ́n sì máa kọ́ kalẹ̀ fún ọ lórí ipò ṣe sàrà ni. Ìdán kò jọ ọ́ lójú, kò kákún. Wa kadhaba bil husna, ó sì pé gbólóhùn àwọn Ọlọ́run tí ń ṣe la ilaha illallah, kò sọ́ba kan tó tọ́ pé kásìn àyàfi Ọlọ́run, ó pè nírọ́. Bí ti ṣe ń sin Ọlọ́run díẹ̀ náà ní sin nǹkan míì náà díẹ̀.
Ọlọ́run nìkan kò tó sìn. Àti gbogbo ohun tí gbólóhùn yìí tọ́ka sí, gbogbo rẹ̀ pátá ẹ̀ náà ni ó pè ní rọ́. Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀, fasanu yassiruhu lil usra, gbogbo ọ̀nà tí ó gbà tí ó fi sórí ibú láyé, á sì ní rọrùn fún un. Gbogbo ọ̀nà tí ó gbà tí ó fi sórí ibú láyé, ìrọ̀rùn ní ó bá dé fún un. Nítorí pé owó rẹ̀ yìí, wala yunfiq malahu alladhi bakhila bihi idha waqa'a fin nar. Bọ́bá ti wá padà wá dolórí ibú, tọ́rọ̀ rẹ̀ bá padà wá já síná nígbà tó bá di ọjọ́ àlìkìyàmọ̀, ṣó lérò pé òun máa wá lọ náwó ẹ̀ nínú náà ni? Láà, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ìdánilára ìròyìn tí ọ̀dà ni káròyìn yìí pé ahun lèèyàn, ìròyìn tí ọ̀dà ni. Ìdáni ọmọ ìdé ènìyàn gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé àrísìkí tá a fún ọ gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣòun nìkan la bùn, nítorí pé nítorí ẹgbẹ̀rún aláìní la fi ṣe olówó kan, nítorí kó bá lè máa ran àwọn aláìní nì, nítorí kó bá lè máa ràn wọ́n lọ́wọ́ ni. Torí wọ́n jẹ́ kó yé wa wípé bá a bá rí mùsùlùmí kan tí ìyà bá ń jẹ, a jẹ́ pé mùsùlùmí kan ti ń bẹ níbì kan tó ti ń jẹ ẹ̀tọ́ ọmọ ìyá rẹ̀ mọ́ tiẹ̀ ní jẹ́ kí ìyà máa fi jẹ mùsùlùmí míì. Torí pé wọ́n bá jẹ́ pé bí Islam ti ṣe gbé e kalẹ̀ náà la ṣe fẹ́ tọ̀ nínú ayé, tẹ́nì kọ̀ọ̀kan wa àbí àwọn ẹni tí Ọlọ́run kẹ́ láwùjọ tí wọ́n bá yọ zàká owó wọn, tá a sì ń pín fún àwọn tí wọ́n jẹ́ tálákà nínú ìlú tí àwọn olówó ní ń bẹ, ẹ rí wípé kò ní sí aláìní kan mọ́, kò ní sẹ́ni tí ó máa sunkún kó tó jẹ àbẹ́ni tí ó máa sunkún kó tó mu, kò ní sí mọ́. Ṣùgbọ́n lọ́la apá àṣẹ, ẹ rí i pé ìdààmú yóò máa bá àwọn aláìní. Ẹ ráhùn èèyàn yóò máa sáré lórí wípé kówó sá máa pọ̀ sí, kówó máa pọ̀ sí, kówó máa pọ̀ sí. Kò wá ní níròrí lórí wípé à ń na sójú ọ̀nà tí Ọlọ́run ni. Kò ní ní ìrònú bẹ́ẹ̀. Ọlọ́run ní alhaakumu takathur hatta zurtumul maqabir. Kí ni túmọ̀ àyà yìí? Ọlọ́run ní annal insan yabqa, ọmọ ẹ̀dá ènìyàn yóò máa ṣe wàhálà lọ́tún, yóò máa ṣe wàhálà lọ́sì látara àwọn nǹkan kankan tí ò tiẹ̀ jámọ́ nǹkan kan, látara owó tá à ń kójọ, owó tó jẹ́ pé kò jámọ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Wa hinama yasilu ila akhiri thawani umrihi, ṣùgbọ́n nígbà tí ó bá lo gbogbo ọjọ́ ayé rẹ̀, tó bá lò ó tán, tí ò kù ju bíi ìṣẹ́jú àáyá péré lẹ́yìn tí ó lò nú ayé, ẹ rí i pé yajida anna mizana hasanatihi farik. Nígbà náà ni ó wá rí wípé ibi tí wọ́n ń kọ dáadáa òun sí, kò sí nǹkan kan bẹ̀. Látara ohun tí ó ṣe ìmọ̀ ha owó mọ́, ìmọ̀ lè ná sójú ọ̀nà tí Ọlọ́run, yóò wá rí wípé òfo ní gbogbo àpótí iṣẹ́ dáadáa rẹ̀, òfo ni yóò bá ń bẹ̀, kò ní sí nǹkan kan bẹ̀. Bẹ́ẹ̀ bákan náà zunubuhu thaqila, ẹ̀ṣẹ̀ tí sì ń bẹ lọ́rùn rẹ̀ ló wúwo jọjọ yìí. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀ wúwo, kò wá sí dáadáa kan níbi tá a kọ dáadáa sí, kò sí fún un. Ẹ wá rí ní ojú kòkòrò, kẹ́yìn lówó lọ́wọ́ kó tún lójú kòkòrò. Òun náà ni idh innal insana al-bakhil la yu'ti sadaqatan. Òun náà lẹni tọ́já yìí pé kò ní lè ṣe sàrà nínú owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ní tọrẹ àánú, kọ́dà kó jẹ́ pé nǹkan tó tiẹ̀ kéré, ẹ rí pa ahun kò ní ṣe ní sàrà. Nítorí pé ń tọ́jà èrò rẹ̀, òun náà ni báwo la ṣe máa kówó jọ, báwo la ṣe máa kówó jọ. Wa hadha al-amru sayaj'aluhu yatlubu da'ima al-mazid. Ẹ̀rí èrò rẹ̀ ní iná ni ó máa fà á lórí wípé kó sá máa wá àlékún, kó máa wá àlékún, kó máa wá àlékún, kówó sá máa pọ̀ sí. Irú ẹni bẹ́ẹ̀ kò ní wá yó láyéláyé. Ahun èèyàn yìí ò kò ní yó níbi ká máa kówó jọ. Wa hadha al-amru sayaj'aluhu ghayru qanu'. Ẹ rí wípé níbi pé kọ́ máa sáwọn yìí, yóò wá di ẹnìkan tí kò ní ní ayọ̀ ọkàn, kò ní láyọ̀ ọkàn. Yóò wá kọ́ ẹ̀mí rẹ̀ lórí pé bọ́ bá rí ọlá àbí ìkẹ́ lọ́dọ̀ ẹnìkan, Kọ́lá ní kọ́sà di tiẹ̀, kọ́sà jẹ́ ọlá nígbà kó fi kún tiẹ̀. Eré tí wọ́n máa sá nìyẹn. Li'annahu kullama ra'a insan tharwatahu akthar minhu. Bọ́bá tí wàá rẹ́ nìkan tó lówó jù lọ, yàá máa sáré lórí wípé báwo ni yóò ṣe lu ẹni tọ̀hún ní jìbìtì tọwọ́ ni yóò fi di tiẹ̀. Wa hakadha, wọ́n ní báyìí náà ni yóò ti ṣe lo ìgbésí ayé rẹ̀ lẹ́ni tí ò ní ní ìsinmi. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo àwọn ìròrí ìwà tí ò dáa èyí náà ni ó máa wà ní ẹ̀mí rẹ̀. Bàbá wọ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní walladhina yaknizuna adh-dhahaba wal-fiddata wala yunfiqunaha fi sabilillah fabashshirhum bi'adhabin alim. Irú àwọn èèyàn tó lówó lọ́wọ́ tí ọ̀nà ni ẹ rí i pé kò ní lè yọ zakati ń ṣe ẹ̀tọ́ Ọlọ́run, kò ní lè yọ nínú rẹ̀. Èyí tí ọ̀nà lórí ara rẹ̀ yìí náà ní ọ̀nà yìí, èyí tí ọ̀nà lórí àwọn ìyàwó rẹ̀ ní ọ̀nà yìí, tí ọ̀nà lórí àwọn ọmọ rẹ̀ ní ọ̀nà yìí. Ẹ wá ní pé kó wá yọ zakati ń ṣe tọ́lọ́run, ẹ rí i pé kò ní lè yọ. Ọlọ́run wá ní irú ẹni bẹ́ẹ̀, alladhina yaknizuna adh-dhahaba wal-fiddata. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n ń kó owó góòlù jọ, owó fàdákà jọ, náírà ní páǹsì ní gbogbo owó oríranran owó tà ń ná. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n ń kó jọ, ọjọ́ pé báǹkì náà ni wọ́n ń kó sí. Ọlọ́run ní wala yunfiqunaha fi sabilillah, wọn wá yọ ẹ̀tọ́ Ọlọ́run níbẹ̀. Èyí tó jẹ́ zàká tó wọ owó wọn yìí, wọn yọ nínú owó wọn. Ọlọ́run ní fabashshirhum bi'adhabin alim. Irú àwọn ẹni bẹ́ẹ̀, fún wọn nírò ìyà tí ń ta ní ìyà tí ń roni, ẹ fún wọn nírò rẹ̀ o. Yawma yuhma 'alayha fi nari jahannama. Nítorí pé tó bá di ọjọ́ àlìkìyàmọ̀, owó tí wọ́n ń kójọ tí wọ́n yọ ẹ̀tọ́ Ọlọ́run níbẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé, á sọ owó ní di irin èyí tá a fi ń lọ aṣọ, léyìí tó jẹ́ pé fatukwa biha jibahuhum wa junubuhum, ńlá fi máa lọ̀ wọ́n níwájú orí, á máa fi lọ̀ wọ́n lẹ́gbẹ̀gbẹ́, bẹ́ẹ̀ bákan náà á máa fi lọ̀ wọ́n lẹ́yìn wọn. A máa sọ fún wa pé hadha ma kanaztum li anfusikum, eléyìí náà ni wàhálà àti ìdààmú tẹ́ fi ọwọ́ ara yín gbé pamọ́ nígbà tẹ́ ń bẹ láyé. Fadhuku ma kuntum taknizun, ẹ máa tọ́ ìyà nìwò lónìí, ìyà ń tẹ́ fọwọ́ ara yín gbé pamọ́ tẹ́ ẹ̀ na sójú ọ̀nà tí Ọlọ́run, ìyà rẹ̀ ní jẹ́yìn. Bàbá wo àyà yìí dáadáa, yattadihu lana anna kulla tilka al-umuri allati naknizuha, òun náà ní pé gbogbo tilka al-amwal, gbogbo àwọn owó èyí tá à ń kójọ tá a fi ń pamọ́ ni, owó fàdákà ni, owó fídọ̀ ni, náírà ni, pounds ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, dọ́là ni tá à ń kó pamọ́ ni. Fa innana fi yawmil kiyama, bó bá di ọjọ́ àlìkìyàmà, owó yìí náà ni wọ́n padà fi jẹ olúwa rẹ̀ níyà nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà. Lidhalika yatawajjabu ala al-insani alla yakuna jasha'an. Idhan, ọ̀dọ̀ ọ̀rọ̀ yẹn fún ọmọ ẹ̀dá ènìyàn, ò gbọ́dọ̀ jẹ́ nìkan tó jẹ́ pé ó jẹ́ olójú kòkòrò, owó ń bẹ lọ́dọ̀ rẹ̀ ò ní fẹ́ na àwọn máa ṣàwọn pẹ̀lú ntọ́lọ́ ń bù ọ́, ó sì tún máa sojú kòkòrò wípé kó orí tàwọn ẹnìkan gbà. Kódà kí ọmọ ẹ̀dá ènìyàn kó níròyìn bẹ́ẹ̀, kí olúwa rẹ̀ kó má bàa di ẹni tí ó padà di ẹni tí ó tọ́ ìyàwó nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmọ̀ pẹ̀lú àwọn owó tó kó jọ ni. Ìlànà ìyá mi nínú Islam, ẹ̀rí kẹ́yìn lójú kòkòrò owó tẹ́ rí nì, ẹ̀rí pé a máa fa àwọn ewu kan sínú ayé èèyàn, gẹ́gẹ́ bí kẹ́yìn máa níbẹ̀rù lórí wípé bóyá àwọn ò dolòṣì. Bàbá sì wọ eléyìí, á rí i pé ṣètọ́nù náà ní kó síyàn lẹ́mìí pé ẹ̀bọ́ bá náwó ọwọ́ rẹ̀ yọ̀ tán, á rí i pé ṣètọ́nù ni. Ṣètọ́nù ya'idukumul faqra, ṣètọ́nù ní ọmọ sọ pé bẹ́ẹ̀ bá náwó ọwọ́ yín ẹ̀ dolòṣì ni o. Ẹ sì mọ̀ pé Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ni, ẹ ní nẹ́kan kọ́lọ́run má fi àkàìmọye fi rọ́pò fún yín, nítorí pé àdéhùn Ọlọ́run nìyẹn. Dáadáa kan àdìpèlé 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 Ọlọ́run máa fi ṣe fún yàn. Ká má tẹ̀lé ìlànà ìṣù, ìlànà Ọlọ́run ló yẹ ká tẹ̀lé. Ká mọ̀ pé Ọlọ́run ló lówó, ẹ̀ńtọ́lọ́run bá wá kówó ní fún, a gbọ́dọ̀ fi san fún àwọn èèyàn.
Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀ pé yes, owó ń bẹ lọ́dọ̀ lágbájá. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ ni ìkẹ́ tọ́lọ́run bùn yín, ẹ fi ṣàánú àwọn èèyàn, ẹ fi nu omijé nù kúrò lójú àwọn èèyàn, ẹ fi gbé bànújẹ́ kúrò fún àwọn ènìyàn. Ẹ má ya àwọn èèyàn. Gbogbo ẹ̀dá tó bá ya ahun yóò padà jìyà nígbà tó bá dijọ́ àlìkìyàmà. Ìrọmọ yá mi nínú Islam, lakin Allah azza wa jalla bayyana lana anna hadhihi al-umur hiya faqat min ash-shaytan. Ẹ̀rí kọ́ Ọlọ́run ṣe lálàyé fún wa, gbogbo àwọn tí wọ́n jẹ́ ahun yẹn, Ọlọ́run jẹ́ kó yọ ayé pé látọ̀dọ̀ èṣù ló ti wá o. Èṣù ló gbìn nǹkan nì, èyí ló gbìn sí wọn lọ́kàn. Lidhalika yanbaghi tajannubiha. Lọ́fà ó yẹ ká jìnnà sí ká máa ṣahun, àwọn ìwà tí ò dá àwọn yìí, ó yẹ ká jìnnà sí. Ọlọ́run ní ash-shaytanu ya'idukumul faqra wa ya'murukum bil-fahsha. Èṣù ni ó máa ṣàdéhùn pé ẹ̀bẹ́ bá náwó yín, owó yín ọ̀tàn. Bẹ́ẹ̀ bákan náà yóò sì máa tì í lọ síbi àti hùwà tí ò dáa, ìwà àlùfàṣà. Bẹ́ẹ̀ bá wá rí ká máa ṣahun, ẹ rí wípé ìwà tí ò dáa ni, kì í ṣe ìwà tó dáa fún gbogbo ẹni tí ó bá níròyìn bẹ́ẹ̀. Nítorí pé irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe léèwọ̀ fúnra rẹ̀ ẹ̀san tí ń bẹ níbi kánáwó sójú ọ̀nà tí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà yóò máa jẹ́ okùnfà tí ìmánì rẹ̀ yóò fi máa le, àbí tí ò tiẹ̀ fi ní ní ìmánì rárá, ìyẹn ahun ni. Nítorí pé yóò máa ní èrò tí ò dáa sí ọba yìí tí ó ṣẹ̀dá rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà àwọn ọmọ ẹ̀dá ènìyàn wọ́n máa kórìíra rẹ̀, kò ní síbi tí ó dènú ayé táwọn èèyàn gba tiẹ̀, wọn ò ní nífẹ̀ẹ́ rẹ̀, nítorí pé kì í fi owó rẹ̀ fi ṣe àánú, nítorí pé kì í ná owó rẹ̀ sójú ọ̀nà tí Ọlọ́run. Ẹ rí i pé ẹni táwọn èèyàn yóò máa bínú sí ni láwùjọ ibi tí ibà ń bẹ. Kọ́dà àwọn ẹni tí ó jẹ́ àwọn èèyàn tí wọ́n súnmọ́ bí ìyàwó, bí àwọn ọmọ, àwọn gan ò ní gbádùn rẹ̀, àwọn gan wọ́n máa bínú rẹ̀. Léyìí tó jẹ́ pé qad yasil al-amri an yad'u alayhi, ó lè bá wọn débi wípé kí wọ́n ṣépè fún yín pé kó tiẹ̀ jáde kúrò nínú ayé, owó tó wá hámánì káwọn dẹni tí wọ́n máa ná, káwọn dẹni tí wọ́n máa gbádùn. Bàbá wa wo ahun èèyàn, á rí i pé ó tún ń ṣe àlékún nínú ọlá, àlékún nínú àrísìkí, ó ṣe léèwọ̀ fún ara rẹ̀ ni, nítorí pé àdéhùn Ọlọ́run èyí náà ni kọ́lọ̀ ń ṣe àlékún fún gbogbo ẹni tí ìbá ná owó. Kama anna al-bukhla yusabbibu al-wuqu'a fil ithm. Léyìí tó sì jẹ́ pé kárí ahun ni okùnfà kan ni tí ọmọ ẹ̀dá ènìyàn yóò fi dẹni tí ó máa di ẹlẹ́ṣẹ̀. Li'annahu yamna'u al-muttasifu bihi min ada'i ma alayhi min at-takalif. Nítorí pé ahun ni yóò máa kọ̀ fún láti lè ṣe àwọn nǹkan kankan tó jẹ́ ọ̀rọ̀ yẹn fún. Torí pé ká náwó léyàwó lórí ọ̀rọ̀ yẹn ni, ká náwó lọ́mọ lórí ọ̀rọ̀ yẹn ni, nígbà tó ọmọ yẹn ò bá tí ní ìkápá láti lè náwó lé ara rẹ̀ lórí. Ká náwó sójú ọ̀nà tí Ọlọ́run nígbà táwọn mùsùlùmí bá ti ń bùkátà bẹ́ẹ̀, ẹ rí i pé gbogbo àwọn ẹ̀san tí ń bẹ ńbẹ̀ yẹn kò ní máa rí gbà sábà ahun èyí tí ń ṣe nì. Ya'ishu mahruman, ẹ rí i pé yóò máa ṣẹ̀mí lẹ́ni tí á ṣe gbogbo àwọn ládàá àwọn ìkẹ́wọ̀n yìí á ṣe ilé ìwọ̀ fún. Walil-bukhli wal-jasha' atharun salbi ala al-mujtama. Bá a bá wo èèmá ṣàwọn pẹ̀lú ìkẹ́tọ́lọ̀ ń kólé wa lọ́wọ́, àbí káyàn tún ní ojú kòkòrò pẹ̀lú pé ó tún láwọn nì, ẹ rí i pé orípa tí ọ̀dà ní máa kó bá àwùjọ ibi tẹ̀yàn bá ń bẹ. Lẹ́yìn tó jẹ́ pé yóò máa mú, yóò máa sọ wá di ẹni táwọn èèyàn yóò máa mú lọ́tàá, ọ̀tá àwọn èèyàn la máa jẹ́, àníjọ́rẹ́ àwọn èèyàn. Àwọn ènìyàn á máa bínú wa, wọn ò ní máa nífẹ̀ẹ́ wa. Bẹ́ẹ̀ bákan náà wọ́n máa pèrò lórí wípé báwo la ṣe fẹ́ lo ọgbọ́n àti ète láti lè fi gba ohun tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, nítorí pé òun ni òfin kalẹ̀ yìí. Láti bẹ̀rẹ̀ yóò wá di wípé a máa rán àwọn ẹni tí wọ́n ń hùwà tí ọ̀dà, a máa rán sí irú, wọ́n máa rán sí irú ẹni bẹ́ẹ̀ láti lè lọ gba owó lọ́dọ̀ rẹ̀, gba ọ̀nà agídí, gba ọ̀nà wàhálà, gba ọ̀nà ilé kókó. Waqad abbara Rasulillahi sallam, Rí pé Ànábì wa Muhammad sallam, wọ́n ní ó ṣe lálàyé fún wa nípa àwọn athar fi ma rawahu an Jabir radiyallahu anhu, lára àwọn hadisi tí Jabir tí ó gbà wá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tánàbí ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ittaqu ash-shuhha, Ànábì ní ẹ bẹ̀rù etí ń jẹ́ kẹ́yìn láhùn kó tún lójú kòkòrò, kò fẹ́ ná tọwọ́ ẹ̀, yóò sì fẹ́ gba tọ̀dọ̀ ẹnìkan kó tiẹ̀. Ànábì ní ká bẹ̀rù rẹ̀. Ìdán bàbá wọ ọ̀rọ̀ tánàbí wa Muhammad sallam tí ó sọ yìí, ó yẹ káwa náà kámúlà ká ìkan sí méjì méjì kámú níbi ọ̀rọ̀ yìí. Òun náà ni wípé ká má fi ìṣe wa ká má fi jọ àwọn ẹni tí wọ́n jẹ́ ahun. Wa an nuhawila qadra al-mustata', a gbọ́dọ̀ gbìyànjú ní bí òdiwọ̀n bí agbára wa bá ti ṣe mọ́, infaqil mali fima huwa nafi, wípé ká ná owó wa síbi tá a rí wípé yóò ní àǹfààní. Ká fi ìwà wa ká fi jọ ti mùsùlùmí, ká fi ìwà wa ká fi jọ ti àwọn ẹni tí wọ́n gbọ́ ẹ̀sìn Ìsìláàmù yé, láwọn ẹni tó jẹ́ pé owó wọn tán bá ní wọ́n máa ná sójú ọ̀nà, wọ́n ná sójú ọ̀nà tí Ọlọ́run ni. A wá di ẹnìkan tó jẹ́ pé a máa gbé ìbànújẹ́ kúrò fún àwọn ènìyàn, a sì jẹ́ ẹnìkan tí ó láyọ̀ ọkàn pẹ̀lú ntọ́lọ́run bá fún wa, a sì yọ́nú sí ìkẹ́ tọ́lọ́run fún wa. Bẹ́ẹ̀ bákan náà, a máa ran kan oore tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú wípé ká máa ná owó yìí sójú ọ̀nà tí Ọlọ́run. Sábà ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó sọ fún wa wípé nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya, nítorí pé bọ́lọ́run ti ṣe ṣètò ayé, àwọn ẹnìkan wọ́n máa ní, àwọn ẹnìkan ò ní ní. Àwọn ẹni tí wọ́n ní yẹn nítorí àwọn ẹni tí wọ́n ò ní ní. Bí wọ́n bá ti wá bá ọ, tí wọ́n gbé bùkátà wá bá ọ, má sọ wípé bóyá iṣẹ́ ló ṣe kó tó rówó, iṣẹ́ kọ́ ni o. Ó wọ Ọlọ́run láti bí ìkẹ́ rẹ̀ àti àánú rẹ̀ ló fi dá ọ lọ́lá. Ọlọ́run tó ti wá gbé ọ sí ipò ọlá tí ìwọ ń gbádùn pẹ̀lú owó tọ́lọ́run kó lé ọ lọ́wọ́ nì, báwọn ẹnìkan bá wá gbé bùkátà wá, ìwọ náà sọ wọ́n sínú ìgbádùn, ìwọ náà gbé ìbànújẹ́ kúrò fún wọn. Eléyìí náà ni tó tọ́, eléyìí náà ni tó dáa, nítorí pé látara rẹ̀ náà la fi lè gbẹ̀san níwà tí tó bá di ọjọ́ alkiyama. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ahun tó rí ní àárẹ̀ kan ni o tí máa fọ́ àwùjọ. Àárẹ̀ kan ni lẹ́yìn tó jẹ́ pé ẹni tó bá ti ní i lára, ẹ rí wípé ilẹ̀ yóò máa fún máa ni, kò ní ní ìgbàláyè lórílẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn wọn ò ní máa pàtàkì rẹ̀ láwùjọ ibi tí bá ń bẹ. Nítorí kíni? Nítorí wípé ahun èèyàn ni. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa pẹ̀gàn rẹ̀, wọn ò ní sọ̀rọ̀ rẹ̀ ní dáadáa, àìdáa náà ni wọ́n máa sọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ibi tí àwọn èèyàn bá ń bẹ. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ìdán bá a bá wo àkórí ọ̀rọ̀ wa yìí, òun náà ni wípé èèyàn ò gbọ́dọ̀ jẹ́ ahun èèyàn, àbí kó jẹ́ ahun kó tún máa wá sojú kòkòrò tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì. Á rí i pé ìwà tí ò dáa ni. Gbogbo ẹni tó bá jẹ́ ahun èèyàn, ẹ rí i pé kò ní lè náwó fún ara rẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ní lè ná fáwọn ìyàwó, bẹ́ẹ̀ náà ni kò ní lè ná fáwọn ẹni tí wọ́n bá gbé bùkátà wá bá. Bí ó bá sì ti wá ná, ẹ rí i pé ó ti ṣe oore míì tí ó rí gbà, ó ti ṣe é léèwọ̀ fún ara rẹ̀, léyìí tó jẹ́ pé ìtí ń bẹ lọ́dọ̀ rẹ̀ náà ni ó máa bẹ lọ́dọ̀ rẹ̀, kò ní sí àlékún lórí rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ẹ̀san tí ó padà tún rí gbà lọ́dọ̀ Ọlọ́run kò ní rí sábà àwọn èyí tí ó ń ṣe yìí. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, Ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ ẹ̀san. Akí ara wa ní gbogbo ibi tá a ti láǹfààní láti máa gbọ́ wa, tá a ti láǹfààní láti máa wò wá. Àánú Ọlọ́run, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run yóò máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé, ọlá àánú ti Ọlọ́run. Ọ̀rọ̀ wa èyí tí à ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni ọ̀rọ̀ nípa kẹ́yìn jáhùn èèyàn. Ahun, á rí wípé lára ìròyìn tí ò dáa ni, ìròyìn tí ò yẹ kí wọ́n fi ròyìn ẹni tó bá jẹ́ mùsùlùmí ni. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ ahun èèyàn. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé bọ́lá ń bá kẹ́ ẹ tó ń bẹ lọ́dọ̀ rẹ̀, ká má fi owó ní ká má fi ṣàánú àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ èèyàn bẹ́ẹ̀, nítorí wípé mẹ́yàn bá lówó lọ́wọ́ tí ò lè náwó lórí ara rẹ̀, bẹ́ẹ̀ bákan náà kò lè náwó lórí àwọn ọmọ àbí àwọn ìyàwó rẹ̀, kí wọ́n láǹfààní owó tẹ̀yàn ní. Bẹ́ẹ̀ bákan náà èèyàn gbé bùkátà wá sọ́dọ̀ rẹ̀ léyìí tó fi gbaládá èyí tó tóbi lọ́dọ̀ Ọlọ́run, ó kọ̀ ó ṣe fún. Sáà lérò yìí pé owó tí ń bẹ lọ́dọ̀ wa yóò máa bá wa gbé títí lọ ni. Bá a bá fi owó kalẹ̀, owó ni yóò padà fi wá kalẹ̀. Gbówó ni ò fi wá kalẹ̀, àwa náà padà fowó ní kalẹ̀. Ṣùgbọ́n tá a bá fi owó ní dè mọ́lẹ̀ lẹ́yìn tá a bá ṣe síwájú Ọlọ́run, èyí ń gangan náà ni tí ó jòrè fún wa tá a padà dé bá nígbà tí ó bá di ọjọ́ àlùkìyámà. Nítorí pé èyí tá a bá fi jẹun sínú ara wa, àbẹ́ èyí tá a fi raṣọ tá a wọ̀, ẹ rí i pé gbogbo eléyìí ń kò sí lára èyí tá a lè rí ládàgbà lórí rẹ̀. Àwọn èyí tá a bá fi ṣàánú àwọn èèyàn, òun nìkan náà la máa padà rí ládàgbà lórí ẹ̀. Torí pé Ànábì wa Muhammad òun ní ó máa ṣẹ́kù. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní wọ́n lọ ṣe sàrà níjọ́ kan, wọn àti Aisha. Nígbà tí wọ́n wá lọ ṣe sàrà ní nǹkan ní wá ṣẹ́kù díẹ̀. Wọ́n ní Ànábì wa Muhammad sallam wọ́n ń béèrè lọ́dọ̀ Aisha yìí pé èwo ni ó ṣẹ́kù? Yẹn ni pé nu sàrà tá a lọ ṣe ni, èwo ló ṣẹ́kù? Aisha wá ń sọ fún Ànábì wa Muhammad pé díẹ̀ tó ṣẹ́kù tí ó kù tá a gbé wálé yìí, ẹ̀ náà ló ṣẹ́kù. Ànábì wa ń sọ fún yín pé rárá, èyí tá a lọ ná yẹn, èyí tá a lọ fi ṣe sàrà fáwọn èèyàn yẹn, èyí ń lọ ṣẹ́kù. Léyìí tí ń túmọ̀ sí pé gbogbo ìtọ́ ọba ná sójú ọ̀nà ti Ọlọ́run, ó fi ṣe sàrà ni, ó fi gbé bànújẹ́ kúrò fáwọn èèyàn ni, eléyìí ń lọ ṣẹ́kù, nítorí pé eléyìí náà ni wọ́n kọ sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ́n gbé ìtọ́ ọba lò fúnra ara rẹ̀ ìhun tìyẹ nìyẹn, kò sí ládàá kan tó fẹ́ gbà lórí ẹ̀. Ìdán àwọn tí a rí ni àárẹ̀ ni o. Ṣùgbọ́n kẹ́ wá rí àárẹ̀ yìí, ẹni tí máa fi síyàn lọ́kàn náà ni ṣèitán. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹni tí ṣèitánù ti wá gbé sínú ọkàn rẹ̀ lórí wípé bí n bá ní kí n náwó tí ń bẹ lọ́dọ̀ mi, ìndòlòsì ni, ẹ á máa mọ̀ wípé ète èṣù ni, kò sì fẹ́ jẹ́ kẹ́ rí ládàgbà lọ́dọ̀ Ọlọ́run ní fi ń kó sí yín lọ́kàn bẹ́ẹ̀. Kẹ́ yá tètè jára yín gbà níbi ète èṣù, kẹ́ ẹ náwó sójú ọ̀nà ti Ọlọ́run, nítorí pé bó ti ṣe lè kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ pẹ́ lálẹ́ kìyàmọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ntẹ́ bá sì ṣe kalẹ̀ nínú ayé, ẹ náà ni Ọlọ́run yóò fi ṣe ẹ̀san nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmọ̀. Àárẹ̀ ni o, àárẹ̀ ni kẹ́yìn jáhùn èèyàn. Ẹ wá rí àárẹ̀ yìí, yá wàá jẹ́ kí yóò fi òǹpinya sáàrin àwa àti àwọn tí wọ́n bá jọ̀rẹ́ wa. Àní rẹ́ nìkan tí wọ́n máa bá wa ṣe o. Bẹ́ẹ̀ bákan náà, àárẹ̀ kan ní léyìí tó jẹ́ pé yóò wo ohun tí ń jẹ́ fámílì àbí tí ń jẹ́ ẹbí, léyìí tó túmọ̀ sí wípé àwọn ẹni tí wọ́n jẹ́ ẹbí, bẹ́yàn bá jáde nínú ẹbí kan tí wọ́n rí wípé àwọn èèyàn ni kì í fowó rẹ̀ fi bá àwọn èèyàn ṣe, ẹ rí i pé àwọn ẹbí ni wọ́n pa á tì ní, wọn ò ní béèrè rẹ̀, wọn ò ní pàtàkì rẹ̀. Nítorí kíni? Nítorí ahun tí ń ṣe é sí wọn. Bẹ́ẹ̀ bákan náà, àwùjọ tí irú ẹni bẹ́ẹ̀ bá ń bẹ, ẹ rí i pé wọn ò ní fẹ́ràn rẹ̀ láwùjọ. Wọ́n máa pètèpèrò lórí pé bí ó ti ṣe ṣubú ẹ̀ náà ni wọ́n máa wá fún un. Sábà wípé òun náà fi owó rẹ̀ Kò fi ṣe àwọn ènìyàn ní àǹfààní. Bẹ́ẹ̀ bákan náà, pẹ̀lú wípé èèyàn láwọn yìí, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ kò ní wà ní ipò ọlá, kò ní wà ní ipò tó ga lọ́kàn àwọn ènìyàn. Falbakhilu laysa bisayyidin, nítorí pé àwọn èèyàn ẹ lè rí kó jẹ́ síwájú. Bẹ́ẹ̀ bá rẹ́ nìkan táwọn èèyàn bá ń gbọ́wọ́ sókè fún, ẹ rí i pé nítorí pé wọ́n ń jẹ lábẹ́ rẹ̀ ni. Bírú àwọn èèyàn bẹ́ẹ̀ bọ́bá di wípé à ń dìbò lórí wípé a fẹ́ yàn wọ́n ní ipò kan tó ga, ẹ rí i pé ẹni tí bá ń náwó wọn náà làwọn èèyàn ó tètè ṣe tiẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá já àwọn èèyàn, ẹ rí i pé wọn ò ní í ṣe tiẹ̀. Tó wọ́n rí i pé tó bá wà lọ dépò nì, yóò máa fi ipò nì, yóò máa fi ní àwọn lára ni. Al-bakhilu laysa bisayyidi. Àwọn èèyàn kò lè rí ipò tó ga, kò lè rí ipò tó ga dé o lọ́dọ̀ àwọn ìjọ rẹ̀. Ìdán a gbọ́dọ̀ jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ àálówólọ́wọ́, àáṣàun, a gbọ́dọ̀ jìnnà sí. Wa qad naha Allahu ta'ala nabiyahu al-karim anil bukhl. Ẹ rí i pé Ọlọ́run gan fúnra rẹ̀ ó kọ̀ fún ànábì rẹ̀ pé kò gbọ́dọ̀ jẹ́ àwọn èèyàn. Faqal, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani, Ọlọ́run ní wala taj'al yadaka maghlulatan ila unukika. Má ṣe jẹ́ ẹnìkan tó jẹ́ pé ńgbà tó bá fi owó sọ́wọ́, ọ wà di ọwọ́ rẹ̀, ńgbà ó di tán tó wà lọ gbé sẹ́yìn ọrùn, nítorí káwọn yẹn sáà ká má bàa rí tó wà lọ́wọ́ rẹ̀, nítorí kọ́ má bàa ná tí ọ wà lọ́dọ̀ rẹ̀ náà ní gbogbo rẹ̀. Ọlọ́run ní má jẹ́ yẹn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni wala tabsutuha kullal bast, ó sì gbọ́dọ̀ ṣí ọwọ́ rẹ̀ kalẹ̀ yányán, nítorí pé àwọn ọmọ ànábì Ádámà, bá a bá ti fira wa kalẹ̀, ìyẹn ni pé tó lówó náà tó bá fira rẹ̀ kalẹ̀ yányán, wọ́n jẹ́ lájẹrun ni léyìí tí ò ní ní nǹkan kan lọ́wọ́. Ọlọ́run wá ń jẹ́ kó yé wa níbi ọ̀rọ̀ yìí pé èèyàn gbọ́dọ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì, o gbọ́dọ̀ jáhùn, bẹ́ẹ̀ náà ni o sì gbọ́dọ̀ jẹ́ni tó jẹ́ pé ó ṣí gbogbo ọwọ́ rẹ̀ kalẹ̀, nítorí pé wọ́n ní ọwọ́ epo láyé ń bá ní ńlá, bọ́ bá ti ń dọwọ́ ẹ̀jẹ̀ ò ní rẹ́ nìkan mọ́. Ọlọ́run ní wala tabsutuha kullal basti, má fi kalẹ̀ yányán pé gbogbo ẹni tó bá ti wú náà ní kó sáà ti máa wá kọ́ máa wá mú un tó fẹ́, wọ́n jẹ́ lájẹrun. Kọ́ má bàa padà wá dẹni èébú. Àwọn ẹni tí wọ́n jẹ́ lájẹrun nì náà ni wọ́n padà máa wá bú ọ, àwọn náà ni wọ́n padà máa wá sọ̀rọ̀ rẹ láì dáa. Lọ́fà ọmọ ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì ni. Ẹ wá rí àwọn èèyàn, ẹ rí i pé gbogbo ntọ́jọ́rọ̀ Ọlọ́run, ntọ́jọ́rọ̀ ànábì kò pàtàkì lọ́dọ̀ wọn. Bọ́ bá pàtàkì lọ́dọ̀ wọn ni wọn ò ní ṣahun, torí pé ẹni tọ́ka ọ̀rọ̀ ànábì kún, tọ́ka ọ̀rọ̀ Ọlọ́run kún, tọ́mọ yìí pé ẹ̀san tí ń bẹ níbi kánáwó òun fẹ́ rí, ẹ rí i pé irú wọn ò ní ṣe kíni, irú wọn ò ní ṣahun wọn. Wa wasafa Allahu ta'ala ibadahu al-mu'minin, Ọlọ́run wá ròyìn àwọn ẹrú rẹ̀ tí wọ́n jẹ́ mùmìnì, alladhina adafahum ila nafsihi, àwọn ìtọ́lọ́ ń ṣàfitì wọn sọ́dọ̀ ara rẹ̀. Fasammahum ibadur Rahman, Ọlọ́run wá pè wọ́n ní ẹrúsìn tòun. Fanafa anhum al-bukhl, Ọlọ́run wá gbé kúrò fún wọn, Ọlọ́run ní wọ́n yìí ṣàwọn èèyàn o. Faqal, Ọlọ́run ní walladhina idha anfaqu lam yusrifu walam yaqturu wa kana bayna dhalika qawama. Àwọn ìtọ́jà yìí pé nígbà tí wọ́n bá fẹ́ náwó, lam yusrifu, wọ́n yìí tayọ àlà, wọ́n yìí nánàkúnà, wọ́n yìí tayọ àlà níbi ìnáwó. Bẹ́ẹ̀ bákan náà walam yaqturu, wọ́n yìí sì háwọ́, wọ́n yìí ṣàwọn èèyàn, wọ́n tayọ àlà níbi níná. Bẹ́ẹ̀ náà ni wọ́n ná ànájù, wọ́n ná ìná àpà. Ìdáni wọ́n ń bẹ ní ìwọ̀ntúnwọ̀nsì méjèèjì, bó ti yẹ kọ́mọ ìdẹ́ ènìyàn, bó ti yẹ kó lo ayé nìyẹn. Èyí náà ni wọn ò fi ní bú ni kò fi ní gba èébú lọ́dọ̀ àwọn ènìyàn. Èyí náà ni ó sì tún padà jẹ́ kó rí ládàgbà lọ́dọ̀ Ọlọ́run nípa yí pé kọ́nà sójú ọ̀nà tí Ọlọ́run. Wa hadhara Allahu ta'ala al-bukhala, Ọlọ́run wá ń wá àwọn ẹni tí wọ́n jẹ́ ahun, Ọlọ́run wá wọn níṣọ́ra. Alladhina yuzayyinu lahum ash-shaytan, àwọn ẹni tó jẹ́ pé èṣù ni ó ṣe káṣá wọn ni, èṣù ṣe é lọ́ṣọ̀ọ́ fún wọn, àti pé ká kó owó ní ká kó mára ká mọ̀nà, èṣù ṣe é lọ́ṣọ̀ọ́ fún wọn.
Anna al-bukhla sharrun azim, ìpè kí wọ́n mọ̀ ìpè ahun ni aburú tó lágbára ni o. Bẹ́ẹ̀ bákan náà, àárẹ̀ tí máa fọ́ àwùjọ ká ni o. Ẹ̀rí àárẹ̀ tí máa fọ́ àwùjọ ká ní. Qala Allahu ta'ala, Ọlọ́run ní wala yahsabanna alladhina yabkhaluna bima atahumullahu min fadlihi huwa khayran lahum bal huwa sharrun lahum sayutawwaquna ma bakhilu bihi yawma al-qiyamah walillahi mirathu as-samawati wal-ardi wallahu bima ta'maluna khabir. Ọlọ́run ní wala yahsabanna alladhina yabkhaluna bima atahumullah, ká má lérò yìí pé àwọn tí wọ́n ń ṣahun, Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ń ṣahun, ẹ má lérò yìí pé ntọ́lọ́run fún yín Níkẹ́ lárísìkí yìí tẹ́ ẹ fi ń ṣahun ni àwọn tẹ́ ń ṣe ni, ẹ má lérò yìí pé bóyá dáadáa lẹ fi ń ṣe o. Ìhà owó ní mọ́wọ́ kẹ́ ẹ má lè ná, kẹ́ ẹ má lè ṣe sàrà, kẹ́ ẹ má lè fi gbé bànújẹ́ kúrò fáwọn èèyàn, ẹ má lérò yìí pé bóyá dáadáa lẹ fi ń ṣe o. Ọlọ́run ní kì í ṣe dáadáa o. Bal huwa sharrun lahum, aburú ni fún yín o, aburú ni fún yín. Ọlọ́run wá ní owó ní tẹ hámánì, tẹ́ ẹ yẹ ẹ̀tọ́ àwọn Ọlọ́run níbẹ̀, tẹ́ ẹ ṣe dáadáa, ẹ fi ṣe sàrà, ẹ fi gbé bànújẹ́ kúrò fáwọn èèyàn. Ọlọ́run ní á padà sọ di ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́yìn tó jẹ́ ike náà ni wọ́n so mọ́ yín lọ́rùn nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà, tí wọ́n fi máa wọ́ yín nílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lówó tẹ́ ẹ há mọ́wọ́ tẹ́ ẹ ná, táwọn yẹn sì ń gbé bùkátà wá bá yín, tẹ́ ẹ sì lágbára láti ṣe, tẹ́ ẹ ṣe fún wọn. Ọlọ́run ní owó yín ni á sọ di ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ yín lọ́rùn, iná ẹ̀ lápadà máa fi wọ́ yín nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà. Àmọ́ ẹ lọ́mọ wípé walillahi mirathu as-samawati wal ard wallahu bima ta'maluna khabir. Ẹ̀yin tẹ́ lówó yín tẹ́ ẹ̀ náà, Ọlọ́run ní òun lòun wọ́n padà jogún sánmà àtilẹ̀, kò sí fẹ́nìkan, kò sẹ́nìkan tí ó jogún rẹ̀ tó jọ Ọlọ́run ọba lọ. Gbogbo ohun tí ń bẹ ń bẹ tọ́lọ́run ni o. Owó tó ní kọ́ya máa mọ̀ pé tọ́lọ́run ni, ìwọ kọ́ ló ní. Ọlọ́run sì fi sí kalawọ́ rẹ̀ nítorí àwọn ẹnìkan tí wọ́n bùkátà rẹ̀, bí wọ́n bá ti wá dé mọ́kọ̀ fún wọn. Tó ti gbogbo eléyìí, qad yafrahu al-bakhil bima amsakat yaduhu, ẹ rí i pé àwọn ènìyàn yóò tún máa dunnú pẹ̀lú owó rẹ̀ tó há mọ́wọ́ yìí. Yóò máa wá lérò pé annahu, yóò máa wá lérò pé bóyá àwọn lòún fi jèrè jù. Yóò sì tún máa ṣe èmọ̀ lára wípé owó tòun ló fi pọ̀ jù. Wa ma alima anna hadha al-mal, kò sì ní mọ̀ yìí pé owó èyí tó há mọ́wọ́ tí ọ̀nà tí ọ̀yẹ́ tó Ọlọ́run níbẹ̀, wọ́n padà sọ di ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ Ọlọ́run nígbà tí ó bá di ìjọ àlìkìyàmà nínú náà. Bẹ́ẹ̀ bákan náà, wa yubayyin alhaqqa jalla wa ala, Ọlọ́run bọ́ba tí ọlá rẹ̀ ga ń ṣe lálàyé fún wa anna al-bukhla, wípé kẹ́ẹ̀rí ahun tẹ́ẹ̀rí ni ìnira tí ń bẹ níbẹ̀, àwọn tí wọ́n jẹ́ ahun àti àwọn aráalé ahun, àwọn náà ní ìnira ní máa sábà bá jù. Ọlọ́run ṣe lálàyé fún wa bẹ́ẹ̀. Faqala azza wa jal, Ọlọ́run wá ń sọ fún wa yìí pé ha antum haula'i tud'auna litunfiqu fi sabilillah. Sẹ́bẹ̀yìn la ní ẹ wá náà sójú ọ̀nà tí Ọlọ́run, ẹ̀yin la ní wọ́n pè yín pé mọ́sálásí kan bàjẹ́ pé ká ẹ wá bá wọn kọ́ ọ, àbí wọ́n nílẹ̀kùn mọ́sálásí gbogbo lẹ̀kùn rẹ̀ ló ti já, wọ́n sì rí wípé ìkẹ́ ń bẹ lọ́dọ̀ yín, wọ́n ní ẹ bá wọn ṣe lẹ̀kùn míì pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣe lówó lọ́wọ́ tó, ẹ sì fi kalẹ̀ ẹ̀ ṣe. Wọ́n ní ẹ bá wọn kọ́ àyè ibi táwọn ti máa kírun fọ́lọ́hun, ẹ kọ̀ ẹ̀ ṣe, agbára bẹ́ẹ̀ sì ń bẹ. Ọlọ́run ní ha antum tud'auna litunfiqu fi sabilillah. Ṣẹ̀bẹ́yìn èyí ni wọ́n pè pé ẹ wá náà sójú ọ̀nà tí Ọlọ́run, ẹ wá fi owó yín fi gbé ìbànújẹ́ kúrò fún àwọn èèyàn, ẹ wá fi owó yín ẹ wá fi gbé ìbànújẹ́ kúrò fún àwọn tí wọ́n jẹ́ tálákà tí wọ́n ń bẹ láwùjọ yín. Ọlọ́run ní faminkum man yabkhal, ń bẹ nínú yín tọ́jà pé ntí a kó lé lọ́wọ́ lárísìkí yóò tún máa ha mọ́wọ́ kò ní ná. Ọlọ́run ní wa man yabkhal fa innama yabkhal an nafsihi, ẹni tó bá ṣàwọn pẹ̀lú àrísìkí tá a kó lé lọ́wọ́ kọ́ ya máa mọ̀ yìí pé ó ṣàwọn fún ara rẹ̀ ni, léyìí tí ń túmọ̀ sí pé ìnira tí ń bẹ níbi ahun ni òun náà ni ó bá àtàwọn ará ilé rẹ̀ o. Wallahu al-ghaniyyu wa antumul fuqara, bó ti ṣe lè kó olówó ní tó, Ọlọ́run ní tálákà ní ọ́ o. Ọlọ́run ní tálákà ní ọ́. Wallahu al-ghani, Ọlọ́run lọ́ba oníkẹ́, Ọlọ́run lọ́ba ọba ọlọ́rọ̀, nítorí pé owó tó o ní léyìí tí ò lè fi ọlọ́kàn balẹ̀ wípé kó o máa gbénú ayé lọ, Àbò tó o ní tí ò lè fi ẹ́ lọ́kàn balẹ̀ lórí pé kó o má kàgbákò àbí kó o má kàdánwò nínú ayé. Owó tó o ní tí ò lè dáàbò bò ọ́ níbi àdánwò àti wàhálà tí ń bẹ nínú ayé. Kọ́ya máa mọ̀ yí pé Allahu huwal gani, Ọlọ́run lọ́ba ọrọ̀. Gbogbo ohun tó lè kọ́ lọ́n kó tì wá lárísìkí, ká máa mọ̀ yí pé ipò aláìní náà la sì ń bẹ níwájú Ọlọ́run èyí tó ṣẹ̀dá wa. Ìbátan níhun náà ká na sójú ọ̀nà tí Ọlọ́run. Wa in tatawallaw, bẹ́ẹ̀ bá wá kọ̀ náà ni lẹ́yìn tẹ́ ló tẹ́ pé ẹ̀fẹ́ máa na, ẹ̀fẹ́ máa gbé bànújẹ́ kúrò fún àwọn ènìyàn, ẹ̀fẹ́ máa na sójú ọ̀nà tí Ọlọ́run, ẹ̀fẹ́ máa yọ ẹ̀tọ́ Ọlọ́run. Ọlọ́run ni yastabdil qawman ghayrakum thumma la yakunu amthalakum. Ọlọ́run ní á fi àwọn ìjọ mi á fi pààrọ̀ yín o. Á gba owó ní kúrò lọ́dọ̀ yín, á fi fún àwọn ẹni tí wọ́n máa na sójú ọ̀nà tí Ọlọ́run. Á fi fún àwọn ẹni tí wọ́n máa gbé ìbànújẹ́ kúrò fún àwọn ènìyàn. Á fi fún àwọn ẹni tí wọ́n máa nu omijé kúrò lójú àwọn ènìyàn pẹ̀lú wípé wọ́n máa fi owó wọn, wọ́n máa fi ṣàánú fún àwọn ènìyàn. Ìrọ̀ ọmọ ìyá mi nínú Islam, kí wá ní àwọn orípa tí ọ̀dà èyí tí ń bẹ níbi ká máa sáhun? Ẹ rí i pé ó ní àwọn orípa tí ọ̀dà tí ó máa kó bá ẹni tí ń sáhun. Alákọ̀ọ́kọ́ níbẹ̀, yu'addu al-bukhl sababun li hirmani ar-rizqi 'ala al-bakhil. Àkọ́kọ́ ìnira tí ahun yóò máa kó bá ẹni tí ń ṣahun náà ni wípé yóò ṣe àlékún nínú ọlá, yóò ṣe léèwọ̀ fún ara rẹ̀, torí pé èyí tó mú lọ́wọ́ tó há lọ́wọ́ ni ẹni tó mú tó di ìmọ́wọ́, ẹ rí i pé èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ò ní jáde, bẹ́ẹ̀ náà ni ìmí ò ní wọlé. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní ń bẹ fún ahun. Èyí tó kó pamọ́ nì yóò máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìmí ò ní wọlé nítorí pé kọ̀nà. Àkọ́kọ́ eléyìí náà ni àkọ́kọ́ orípa èyí tí yóò máa rí lórípa tí ọ̀dà, kò ní jẹ́ ẹni tí ó máa lékún lówó, kò ní jẹ́ ẹni tí ó máa lékún lárísìkì. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ènìyàn máa pètèpèrò lórí báwo làwọn ṣe fẹ́ jà á lólè, báwo làwọn ṣe fẹ́ lo agbárí láti gba owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, nítorí pé kì í yọ ọ́ bọ̀rọ̀. Bẹ́ẹ̀ bákan náà, ẹ rí wípé lára ìnira tí ó tún máa rí, lára àwọn orípa tí ó tún máa lápa sí lára náà ni pé òun gan fúnra rẹ̀ náà yóò tún máa sahun fún ara rẹ̀. Ebi bá ti ń sahun fún ara rẹ̀, yóò tún máa pín àwọn ẹlòmíín lọ síbi wípé káwọn náà kí wọ́n má lè ná ohun tí ń bẹ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ yẹn bá bá ẹni tí ń jẹ́ àwọn èèyàn, bólówó bá sọ̀rẹ́ olówó tí ń náwó, bọ́bá lọ sọ̀rẹ́ olówó ẹlẹgbẹ́ rẹ̀ tọ́já wọn, ẹ rí wípé bọ́bá fẹ́ kọ́sí rẹ̀, òun náà yọ padà dẹni tí ò ní máa ná ni. Àmọ́ èyí tó da ẹ̀ náà ni olówó títí ń náwó sójú ọ̀nà ti Ọlọ́run, ó yẹ kó lè fi mọ ẹni tí ìnáwó rẹ̀ bá a ti ṣe ń náwó àti oore tí ń bẹ ń bẹ àti àǹfààní tí ń bẹ ń bẹ, òun ló yẹ kó lè fi mọ̀ kóun náà kó padà wá dẹni tí yóò máa náwó sójú ọ̀nà ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, lára àwọn orípa èyí tí ó máa là sí i lára, òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn àárẹ̀ tó jẹ́ tara yóò máa bàjá, lẹ́yìn tí ò sì ní dìde láti lè lọ wo ara rẹ̀ sàn, nítorí pé kò sáfẹ́ kówó dínkù. Bá àárẹ̀ bá ń ṣe àárẹ̀, yóò sì máa ṣe sí owó sì máa bẹ ní báǹkì, kò ní fẹ́ láti mú owó ní láti lè fi ṣe ìtọ́jú ara rẹ̀. Sábà ahun tó jẹ́ bí ó bá fẹ́ wá nìkan nínú owó, ẹ rí wípé ilé koko yóò wá bá a nínú àyà pé á sódìdí owó yìí lòun fẹ́ wá yọ nísìn, sódìdí owó yìí ló fẹ́ wá jáde kúrò nínú owó òun nísìn. Gbogbo wàhálà yìí yóò máa bá nínú ọkàn. Láti bẹ̀ lọ, ẹ rí pé àláfíà rẹ̀ yóò máa wá dínkù, àláfíà rẹ̀ yóò máa dínkù, kò ní lè lálàáfíà. Irú àlàáfíà àwọn tí wọ́n ń ná owó wọn sójú ọ̀nà ti Ọlọ́run, irú àlàáfíà àwọn tí wọ́n ń náwó wọn sádùúgbò ibi tí wọ́n ń bẹ, ẹ rí i pé nínú ìpáyà ní ó máa bẹ, nínú kíjokíjo ní ó máa bẹ. Sábà yìí pé òun náà fi owó rẹ̀ kò fi ṣàánú fún àwọn ènìyàn, òun náà yóò máa bẹ nínú ìbẹ̀rù pé ó súnmọ́ káwọn èèyàn dé lójijì láti lè wá gba owó ní lọ́dọ̀ rẹ̀ àbí láti lè wá fìtínà rẹ̀, sábà pé òun náà ṣe dáadáa sáwọn èèyàn. Bẹ́ẹ̀ bákan náà, yuaddi ila isabatihi bil adidi min al amrad, yóò jẹ́ kó ní àwọn oríṣiríṣi àárẹ̀.
Tuaddi kathrati tafkir al-bakhil bi amwalihi. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìrònú lórí wípé kówó sálẹ̀kún, kówó sálẹ̀kún, èyí tí yóò máa ṣe lójoojúmọ́, ẹ rí i pé ó lè kó bá làákàyè rẹ̀, ó lè kó bá ọpọlọ rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, yóò wá wà láàyè ibi tí yóò ti máa wá owó, bóyá lọ́jà ni, bóyá níbi iṣẹ́ kan ni tí ń bí owó fún ni. Ẹ rí i pé yóò máa fẹ́ wà ní àyè nì, kò wá ní fẹ́ gba ẹnìkan lẹ́ni tí wọ́n máa jẹ́ alábòjútó rẹ̀. Òun nìkan ní ó fẹ́ láti máa ṣe gbogbo rẹ̀, nítorí pé bí ó ti ṣe fẹ́ na nì náà, bẹ́ẹ̀ náà ni kò ní fẹ́ káwọn ẹnìkan máa gbẹ̀yìn gbẹ̀yìn gba gbẹ̀yìn mú owó òun. Wàhálà rẹ̀ yóò wá pọ̀, fìtínà rẹ̀ yóò wá pọ̀ lórí wípé wọn sáfẹ́ jẹ nínú ọlá rẹ̀. Ẹ rí i pé yóò padà wá gbẹ̀yìngbẹ̀yìn, yóò padà wá padà kó bára rẹ̀ náà ni. Kò ní lè lálàáfíà, kò ní lè gbégbèsè ayé tọ́jẹ́ ti rọrùn. Bẹ́ẹ̀ bákan náà, yóò wá jẹ gàba nínú ẹ̀mí rẹ̀ nípa pé kọ́sá máa kọ̀, kọ́ máa kọ̀, kọ́ máa kówó jọ, ó sì máa kọ̀ láti lè ná. Yóò máa kó jọ, yóò sì máa kọ̀ láti lè ná. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo ntọ́jádùn ayé kan náà bákan náà, kò ní lè rí i ṣe, nítorí pé owó ni ó fi ṣe, kò sì ní fẹ́ láti ṣe kíni, kò ní fẹ́ láti yọ nínú owó rẹ̀. Fal-insanu mashbulun ala hubbil mal. Torí pé bẹ́ẹ̀ bá wo ọmọ ẹ̀dá ènìyàn, á rí i pé a dá wa lórí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà la nífẹ̀ẹ́ sówó, ṣùgbọ́n a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí owó kọ́ wá ní ìfẹ́ èyí tí yóò wá tayọ àlà, ká má lè ná fúnra ẹni, ká má lè ná fún ìyàwó ẹni, ká má lè ná fún ọmọ ẹni, ká má lè fi gbé bànújẹ́ kúrò fún àwọn èèyàn. Á rí i pé ìfẹ́ nì fún owó ó ti pọ̀ lápọ̀jù, kò dáa. Bẹ́ẹ̀ bákan náà, ẹ rí wípé ẹni tí bá ti ń ṣahun, tí ẹnìkan náà ni á máa lé, òun nìkan náà ló gbọ́dọ̀ máa pọ̀jù nínú owó, òun nìkan náà ló gbọ́dọ̀ máa pọ̀jù gbogbo nǹkan rẹ̀. Ẹ rí i pé tí ẹnìkan náà ni ó máa jà fún. Ẹ ní gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu rẹ̀ léyìí tó jẹ́ pé bóyá àǹfààní kan tí ó ṣe fáwọn ẹlòmíì, bóyá àǹfààní kan tí ó ṣe fáwùjọ rẹ̀, bóyá àǹfààní kan tí ó ṣe fún fámìlì rẹ̀. Ẹ rí i pé kọ́sà jẹ́ pé àǹfààní ti ẹnìkan náà, àǹfààní ti ẹnìkan náà, ẹnìkan náà lẹ́ẹ̀mọ́ gbọ́ lọ́dọ̀ rẹ̀. Lára àwọn orípa tí ọ̀dà èyí tí ń bẹ lára ahun òun náà tún lélẹ́yìí. Fala yajid asdiqa. Ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ kò ní ní alábàáṣe, kò ní ní ọ̀rẹ́, torí pé bẹ́ẹ̀ yẹn bá ń báyẹn ṣe tí ò fowó rẹ̀ fi mọ̀ ọ́, ó rí i pé kò ní ẹni tí ò fowó rẹ̀ fi mọ̀ ọ́ yẹn, kò ní rẹ́ nìkan lọ́dọ̀ rẹ̀. Bọ́bá wa di ọjọ́ tí ó ṣe nǹkan, ẹ rí kún nìkan náà ni ó dára rẹ̀ rí. Irú wọn náà ní padà máa pín tí wọ́n bá sè níjọ́ ìnáwó wọn, wọ́n padà máa pín fún àwọn èèyàn, nítorí pé kò ní sẹ́nìkan tí ó wà níbi ìnáwó wọn. Sábà àìṣe dáadáa, ìmáa káwó mọ́wọ́, àìmọ́ lè ṣàánú èyí tí ń bẹ lára wọn. Bẹ́ẹ̀ bákan náà ni wọ́n fi sọ yí pé albakhilu laysa lahu khalil. Ahun èèyàn kò ní lọ́rẹ̀ẹ́, ẹ ní rẹ́ nìkan tí ọmọ bá a sí. Káwa náà ṣàkíyèsí gbogbo ẹni tá a bá rí ipa wọn ni gàrà wọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ wọn bí ẹ ní rẹ́ nìkan. Albakhilu laysa lahu khalil. Ahun yìí lọ́rẹ̀ẹ́, kò ní lẹ́nìkan tí ọmọ bá ṣe. Bẹ́ẹ̀ bákan náà, yu'addi al-bukhl ila karahiyati an-nas lil-bakhil wa nufurihim min. Ẹ rí i pé ahun ṣíṣe ni yàá máa jẹ́ káwọn èèyàn máa kórìíra rẹ̀, wọ́n máa kórìíra ẹni tí ń ṣahun ni, wọ́n máa sá fún. Mimma yu'addi ila shu'urihi bil-wahda. Léyìí tó jẹ́ pé gbogbo ìgbà yàá máa ríra rẹ̀ lóhùn nìkan, bó bá fẹ́ ṣe nǹkan, òun nìkan náà ni ó máa ríra rẹ̀. Ìdánilárà àwọn orípa tí ọ̀dà èyí tí ahun ṣíṣe tí yóò máa là sára ẹni tí í bá ń ṣe lára rẹ̀ náà ní gbogbo àwọn eléyìí. Bẹ́ẹ̀ bákan náà, lára rẹ̀ bákan náà, a rí wípé yu'addi al-bukhl ila fasadi al-alaqati bayna an-nas. Ìmáa sáhun yóò máa jẹ́ kí ìbáṣepọ̀ láàrin àwọn ènìyàn, yóò máa jẹ́ kí ìbáṣepọ̀ nìkan bàjẹ́, ìbáṣepọ̀ ni ò ní dáa mọ́, ìbáṣepọ̀ ni ò ní dán mọ́rán mọ́. Àwọn èèyàn ò ní lè bá wa ṣe ní ìbáṣe tó dán mọ́rán, wọn ò ní lè bá irú ẹni bẹ́ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ bákan náà, kò ní sí A ṣàtúnṣe kan nígbà tí aáwọ̀ kan bá ṣẹlẹ̀ láàrin irú ẹni tó bá jáwọn ní sáwọn ẹlòmíì, tí a bá gbégbèsè lórí wípé kí ìjà ni kó ba lè parí, ẹ rí wípé ìjà ni ò ní parí, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn ènìyàn tí ẹni tọ̀hún ò ṣe dáadáa sí ni, ìyẹn olówó tí ń ṣahun sí ni. Ẹ rí i pé wọn ò ní fẹ́ parí àwọn pé bó bá tiẹ̀ parí náà ti ní àǹfààní ò là ń rí lára rẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ìmáa ṣahun yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n máa ṣírí irú aláhun ni. Bẹ́ẹ̀ bákan náà, ìṣesí rẹ̀ yóò hàn sí àwọn ènìyàn, torí pé àwọn ènìyàn wọ́n mọ̀ pẹ̀lú àwọn ìwà rẹ̀ yìí. Wabittali ibti'aduhum anil bakhili wa tajannubihi. Ẹ rí wípé àwọn ènìyàn wọ́n jìnnà sí, àwọn ènìyàn wọ́n jìnnà sí, wọn ò ní fẹ́ láti máa bá ṣe. Bẹ́ẹ̀ bákan náà, lára àwọn orípa tí ó dáa tí ó tún máa wà níbẹ̀, òun náà ni wípé mu'anatu zawja wal abna'a min naqsil hajiyat. Ẹ rí i pé àwọn ìyàwó bákan náà àti àwọn ọmọ, àwọn nǹkan tó jẹ́ bùkátà àwọn tí wọ́n nídìí nínú ilé, ẹ rí wípé wọn ò ní máa rí. Wàhálà wọn máa bá wọn, ìdààmú yóò máa bá wọn, gbogbo ìgbà náà ni wọ́n máa pariwo nítorí wípé ọkọ wọn àbí baálé wọn èyí tó jẹ́ wípé ahun èèyàn ni, torí pé kò fi tọwọ́ rẹ̀ kalẹ̀. Lẹ́yìn tó jẹ́ wípé yóò mú tí ìyàwó òfin ní ní ìgbẹ́kẹ̀lé kan nínú ọkọ rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bákan náà, kò ní sí àpọ́nra ẹni lé bó ti ṣe lè wọ̀ ọ́ mọ́, kò ní sí mọ́ láàrin àwọn méjèèjì sábà ìmáa ṣe ahun èyí tí ọkọ ní í ṣe ahun sí wọn. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ọmọ ò ní fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí bàbá wọn, sábà yìí pé tí wọ́n ń béèrè fún, tí wọ́n sì rí pé bàbá àwọn ní i lọ́wọ́ tí ò ṣe é fún wọn, ẹ rí i pé ọmọ nì náà wọn ò ní padà nífẹ̀ẹ́ sí bàbá wọn mọ́. Kódà wọ́n lè padà wá lọ di, wọ́n lè padà wá lọ lo ọgbọ́n ète pẹ̀lú àwọn èèyàn níta lórí pé kí wọ́n gba owó lọ́dọ̀ bàbá àwọn kí wọ́n bá lè pín owó nì, wọ́n lè ṣe bẹ́ẹ̀. Gbogbo eléyìí kò sẹ́ni tó fà tó ju bàbá tí ò fowó rẹ̀ tí ò fi mọ àwọn ọmọ lọ. Pàápàá jùlọ táwọn tí àwọn ọmọ yìí tí wọ́n bá ti di ẹnìkan tí wọ́n ti ń lọ sí ilé ẹ̀kọ́, tí wọ́n rí ìmúra tí àwọn ẹlẹgbẹ́ wọn mú, tó sì jẹ́ pé owó ni wọ́n fi mú ìmúra yìí, táwọn bá délé tí wọ́n bá béèrè lọ́dọ̀ bàbá wọn irú nǹkan bẹ́ẹ̀ tí bàbá wọn bá lọ kọ̀, ẹ́ rí wípé àwọn ọmọ yìí inú wọn ò ní dùn, inú ìbànújẹ́ iná ni wọ́n máa wà ní gbogbo ìgbà tí wọ́n bá ti rí àwọn ọmọ míì tí wọ́n sì ń wà dáadáa. Bẹ́ẹ̀ bákan náà, lára àwọn ewu èyí tí ń bẹ níbi kẹ́yàn máa ká ọwọ́ kẹ́yàn má lè na, òun náà ni zuhur adad min al-akhlaqi as-sayyi'a. Ẹ rí i pé àwọn ìwà tí ò da èyí náà ni yóò máa jáde níbẹ̀ nípa wípé kí àwọn èèyàn máa gbèrò tí ò da sí irú ẹni bẹ́ẹ̀, àbí kí wọ́n máa dá a lọ́nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá wo lára orípa míì bákan náà, wọ́n ní yu'addi al-bukhl ila taksir al-fard bisababi man'ihi mimma yatawajjabu alayhi min huquqi wa wajibat. Ẹ rí i pé tó bá jẹ́ ọ̀rọ̀ yẹn tó yẹ kó ṣe tọ́lọ́run ní tàwọn èèyàn ní, ẹ rí i pé kò ní lè rí i mú wáyé. Yu'addu al-bukhl sifat ghayri la'iqa. Ẹ rí ahun ṣíṣe ni, a rí i pé ìròyìn kan ni léyìí tí ò dáa fún ọmọ lúàbí èèyàn, léyìí tí ò yẹ kí a fi ròyìn gbogbo ẹni tí ó bá jẹ́ mùsùlùmí. Mùsùlùmí tó jólówó, a gbọ́dọ̀ fi ahun, a gbọ́dọ̀ fi ròyìn irú wọn. Atọrọ lọ́dọ̀ Ọlọ́run ìbẹ́ tí a gbọ́ yìí, kọ́lọ́n jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Ọlọ́run ṣe wá ní alárísìkí olówó yìí tí ó máa na sójú ọ̀nà tí Ọlọ́run. Ọlọ́run má ṣe wá ní ẹni tí ó lówó tí ò ní lè na sí ojú ọ̀nà tí Ọlọ́run. Gbogbo ìta bá wá ná sójú ọ̀nà tí Ọlọ́run, kí Ọlọ́run bá dákun má ṣe tẹ́wọ́ gbà ní ọ̀dọ̀ wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول